Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bàbá Senator Excellency, Excellency, wọ́n ti mọ̀ kó tí ń ti lájẹ bàbá Excellency Christopher Iyiola Àjàyí Omiṣore. Mo tọrọ àǹfààní yín bàbá láti fi igbákejì ẹ̀ hàn yín. Ọmọ yín náà ni irú ẹni tí inú yín máa ń dùn sí gidigidi. Mo mọ̀ pé ẹ̀ ti sọ lọ́kàn yìí pé ká máa gbọ́ tiẹ̀. Ó ní Alhaji Abdulaziz olórúkọ tèmi Yẹmí Lawal.
Gbogbo ọmọ bíbí ilẹ̀ Oòduà. Ẹ mà dá mi lóhùn dáadáa. Gbogbo ọmọ bíbí ilẹ̀ Oòduà. Ilẹ̀ Oòduà ó fẹ̀ káàkiri gbogbo àgbáláyé. Pé ní àjà á túbọ̀ máa jẹ́ ká mọ̀ ṣe o. Ọ̀nà máa là fún wa o. Ènìyàn òun ní aṣọ iyì gbogbo wa. Ìgbà tí mo jáde tí mo rí ètò, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè wípé Ọlọ́run Olódùmarè tó gbé ìfẹ́ wá sí ilẹ̀ Ifẹ̀, ayọ̀ ìdùnnú, iyì gbogbo wa ò ní dòbu o. Kò sí ẹni tó ń ṣe ọ̀tá omi, kò sí ẹni tí ó lè ta omi ní kókó, kò sí ẹni tí ó ń ṣá omi lọ́gbẹ́ tí ó rí ojú omi. Omi làbùwẹ̀, omi làbùmú. Awáyé màtẹ́ lorúkọ tá à ń pe omi. Gbogbo wa a ò ní tẹ́ máyé lára o. Gbogbo wa la máa gbé nǹkan rere ṣe ní ayé o. A ó máa mọ̀ ọ́ ṣe o. Ọ̀nà á là fún wa o. Ọ̀nà ń dí mọ́ lọ́kọ́, ọ̀nà ń dí málàdà, ọ̀nà ò ní dí mọ́ wa o. Inú wa á dùn, á dalẹ́ o. Ṣẹ̀kẹ̀rẹ̀ ò kì í yún òde ìbànújẹ́. Ire ire lójú Sásókè sásódò yìí ti bẹ̀rẹ̀. Ọlọ́run Olódùmarè nínú ọlá ńlá ẹ̀, àárí ìtàjẹ̀ kankan sílẹ̀ tó jẹ́ wípé ní ìgbà tó ti lọ, torí ó ti di àfìsẹ́yìn bí eégún ṣe ń fi aṣọ sẹ́yìn. A ò ní rí jàgídíjàgan ní ilẹ̀ Ifẹ̀ àti ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́ o. Ọwọ́ ẹ̀rọ tó bá dé yìí, ọjọ́ 3 tó kù, ẹ̀rọ̀, ẹ̀rọ̀, ẹ̀rọ̀ ló máa bá wa lọ. Mo wá rọ gbogbo àwọn ọ̀dọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo fi orí adé bẹ̀ yín, orí adé Oòduà, ẹ̀rọ̀ tó ti ń bá dé, tẹ́ ẹ bá fẹ́ lọ dìbò, kẹ́ ẹ jẹ́ kó lọ ní ìrọwọ́rọsẹ̀. Mi ò fẹ́ jàgídíjàgan ní ilẹ̀ Ifẹ̀. Mi ò fẹ́ kí gbogbo ẹ̀ di kọ́lùkọ́lù. Ọlọ́run Olódùmarè, òun ló máa ń yan olórí. Ọlọ́run Olódùmarè, òun ló máa ń gbé ẹ̀dá ga. Torí gíga gíga là ń bọ́jọ́, gíga gíga là ń bóṣù, ibi gíga gíga ni a ti máa máa bára wa o. Ọ̀nà á máa là fún wa o. Gbogbo àdáwọ́lé wa á yọrí sí rere o. Á máa ṣeé ṣe fún wa o. Ṣó ti ṣeé ṣe àbí ò ti ṣeé ṣe? Ṣó ti ṣeé ṣe àbí ò ti ṣeé ṣe? Mi ò mà gbọ́ yín dáadáa, ṣó ti ṣeé ṣe àbí ò ti ṣeé ṣe? Ó máa ṣeé ṣe fún wa láàárọ̀. Á ṣeé ṣe fún wa lọ́sàn-án. Á ṣeé ṣe fún wa lálẹ́. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wa ṣe. Ọ̀nà ò ní dí mọ́ wa o. Ìrọwọ́ ìrọsẹ̀ ní gbogbo ìdìbò tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ló máa bá wa pẹ̀láyọ̀ àtàlàáfíà. Ọdún ọlọ́jọ́ tó dẹ̀ ń bọ̀ fún wa. Ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún àlàáfíà, ọdún ìrọ̀rùn, ọdún àtúnṣe, ọdún tuntun, ọdún ìgbéga, ọdún ìlọsíwájú, ọdún tó jẹ́ wípé òun ló máa fi ó ti ṣeé ṣe múlẹ̀. Lágbára Ọlọ́run Olódùmarè, ọdún ọlọ́jọ́ á bá wa láyé o. Gbogbo àdáwọ́lé yín àti gbogbo wa, gbogbo àgbààgbà ìlú, ọmọdé ìlú, ọkùnrin ìlú, obìnrin ìlú, á túbọ̀ máa nílọsíwájú o. Ẹ kú àdúrótì ọmọ yín, ẹ̀yin náà lẹ bí. Ní agbára Ọlọ́run Olódùmarè kò ní jábọ́ lọ́wọ́ yín o. A máa mọ̀ ọ́ ṣe o. Àṣìṣe ò kí ń gbọ́jọ́. Ó máa yọ ṣáá ní àṣẹ Olódùmarè ní àṣìṣe ò ní bá wa o. Bẹ́ẹ̀ ṣe wá ń lọ sí gbàgede ibi tí ẹ ti máa ṣàfihàn Ọlọ́run Olódùmarè tó ti ń dúró tì wá látàárọ̀, á dúró tì wá títí láéláé o. Gbogbo ẹ̀ á lọ ní ìrọwọ́, á lọ ní ìrọsẹ̀ o. Á máa ṣe é ṣe fún wa o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún yín ní oore ọ̀fẹ́ tẹ́ tí ń dúró látàárọ̀. Ìdùnnú wa, ìdùnnú wa á túbọ̀ máa pọ̀ sí o. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ wá wá o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí mo lérò orí mi wú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ènìyàn láṣọ èèyàn, èèyàn láṣọ yìí tí gbogbo wa fi máa bora o. Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ kí iyì wa kó díbàjẹ́.
Gbogbo ìjọba pátápátá lọ́jọ́ yẹn ni o, àbí ẹ̀kọ́.